Méjì wá ní àwọn tó jẹ́ mushrik, àlejò oúnjẹ tí wọ́n, oúnjẹ tá a bá pa fún òòṣà ẹ́, oúnjẹ kìí ṣe mùsùlùmí. Ọlọ́ba yẹn, Ọlọ́ni hurrimat alaykum, èèwọ̀ ni fún ní, haram ni fún yín, almaita, òkú mbete, wàdàmù, ẹ̀jẹ̀ gbẹ́kọ̀ bọ́ìlì ẹ̀jẹ̀ nísìnyí kan wá sí kó kí kọ́ máa jẹ́ bí ẹ̀dọ̀, Ọlọ́ni haram ní ká jẹ́. Walahmul khinzir, pork meat ẹ̀, haram ni fún wa láti jẹ. Bákan náà, wa ma uhilla li ghayri Allahi bihi, àti ń tábà pa fún tí kìí ṣe mùsùlùmí ẹ̀ fún Ọlọ́run àjọsọ́ Ọlọ́run balẹ̀kẹ́lá, ń tá a pa nítorí nǹkan míì, tá a pa nítorí Ọlọ́run, oúnjẹ rú oúnjẹ bẹ́ẹ̀ haram ni fún mùsùlùmí. Òun ló wá fà á ṣàgbọ́n ti sọ pé oúnjẹ non-Muslims, Yahudi àti Nasara, oúnjẹ wọn jẹ́ oúnjẹ ẹ̀tọ́ fún wa. Oúnjẹ wọn, aslu oúnjẹ wọn halal ni. But aya yìí tó ní wa ma uhilla li ghayri Allahi bihi, ń tábà pa fún nǹkan mi lẹ́yìn Ọlọ́run balẹ̀kẹ́lá haram ni, ló sọ oúnjẹ ọ̀pọ̀lọpọ̀ ọdún Christians di haram gbà mí. Ẹ̀jẹ̀ ṣáwù ṣe àwọn pé in tó fà ní pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí òun ló máa ń sọ máa ń jẹ́ pé every year ó máa ń generate issue láàrin mùsùlùmí, láàrin àwọn afá, láwọn scholars. Ọ̀pọ̀lọpọ̀ àwọn afá wa tipẹ́tipẹ́ ọmọ àmọ́ àyà yìí wá fún wa bí Ọlọ́run ní oúnjẹ wọn kò sí wàhálà ń bẹ̀. Àwọn afá tó jẹ́ àwọn afá ọ̀dọ́ tágbọ̀nyé náà tún yé wọn dáadáa, wọn ni rọ o, torí pé a rí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ pastors náà tí wọ́n jẹ́ Christians tí wọ́n condemn ọdún yẹn fúnra wọn, tí wọ́n yẹ pé ó wà kíni, ó wà idolatry. Àwọn kan máa ń release it every year pé ànádùn iṣẹ́ kò bá Christianity mu, so ọdún òòṣà ni nílẹ̀ Rome, but wọ́n bà dálà ẹ̀ pẹ̀lú Christianity ni, tó pé ibẹ̀ náà Rome ní ọ̀pọ̀lọpọ̀ dáńpẹ́ ní Christianity kí ni tó ti ṣàn wá bá ọ̀pọ̀lọpọ̀ ìlú. So for that reason, a máa ń rí àwọn condemnation yìí. Condemnation yẹn ló fojú yẹn ní ṣákù pé wọ́n pa nǹkan yẹn lọ́gọ́ ìrìnlá mọ̀ká ní pé ó wà established pé ẹni tó ń ṣọdún yẹn, ó ń ṣọdún yẹn fúnra ẹ̀, ó kàn pé ọdún yẹn wà ó wà late, ó bẹ́sẹ̀ wọn lọ, kò ní nǹkan tó ṣe pẹ̀lú pé òòṣà kankan tí ò sí ìrújú kankan bẹ̀. Wàláhì, oúnjẹ ọdún wọn náà, a lè jẹ oúnjẹ ọdún wọn. Oúnjẹ ọdún Christian halal ni fún wa, pé wọ́n ń ṣe ọdún wọn ní ọdún tó bá nǹkan ṣe tó dẹ́ ọdún tó ní ṣe pẹ̀lú ẹ̀sìn wọn, tó gbé wọn pa tí wọ́n pa yẹn fún òòṣà, wọ́n pa fún kíni? Wọ́n pa fún ọdún wọn, ọ̀dẹ̀ pa tó dọ́ Ọlọ́run pé iye wọn. Ah, sọ̀rọ̀ mi yé wa díẹ̀ díẹ̀, ṣé ó dàrú mọ́ wa lójú ẹ̀? Ṣùgbọ́n tó fa ẹ máa gbóríṣiṣẹ́ àwọn ọ̀rọ̀ wá sí míì tí ó mọ̀ lórí afẹ́fẹ́ láti bí àsìkò yìí lọ, òun nù pé oúnjẹ yìí ó ní ṣe pẹ̀lú òòṣà. Tó bá ti wá ní ṣáàkùnú yẹn, èmi àti ẹ̀ náà kásákò ń bẹ̀ dáàmọ́ yẹrẹ bók ilẹ̀ àmọ́ la yẹrẹ bók. Àdébí ní ẹ sákò mi tó bá rújú fún yín lọ́bẹ̀ tí ò rújú. Tí ì bá ṣe rújú yẹn ni ká jẹ oúnjẹ wọn lásìkò Christmas, wàhálà kò sí wàhálà kan bẹ̀ pé oúnjẹ halal ló ń jẹ wọn fún wa, àbí tí ó bá wọn ẹ̀jẹ̀ nìkan ló kù bọ̀. Pẹ̀lú ìrújú yẹn, wọn náà sákò mi tó bá rújú lọ́bẹ̀ tí ò rújú rárá, tí ó fẹ́ lọ́kàn balẹ̀ pé tó bá jẹ léyìí mandala Ọlọ́run níbi mi. Ṣùgbọ́n bá ti pé wá ti ń ṣe ní ìrèméjì pé àmọ́ bí òòṣà náà ní àbó òòṣà kọ́ táwọn ará wọn tó dà mọ́ ọdún kan, ẹ̀yìn náà ti máa jẹ́ wọ́n ní ìfáà náà tá a jẹ́ mùsùlùmí lásìkò yìí níbi sìn ká máa kíra kó àkó ọdún. Ìyẹn máa tún fọ́ nígbà míì, apájúlẹ̀ àwọn ìyá wa, ẹ̀yìn ìyá wa torí Ọlọ́run àtàwọn bàbá kan náà tí ìrẹ́pọ̀ ìwà pẹ̀lú wa pẹ̀lú àwùjọ pẹ̀lú non-Muslims ó ti wà lára wa dáadáa tó sì dáa. But ìmọ̀ kí mùsùlùmí kí mùsùlùmí pé àkó ọdún lọ́dún náà lọ́hùn, ẹnìkan kiri bẹ́ẹ̀ ni bí a bí last year or last 2 years, mùsùlùmí lòun o, àjọ ń kírun ni o, wá ń kí mu ní ṣé nǹkan ò ṣáà ṣe ṣá. Mo wá ní ẹyin tẹ́ kẹ́ ẹ kiri ẹ̀ kí ń bọ́ lọ́ máa mú ẹni tí mo lówó kí yìí, ó jẹ́ Jehovah Witness, mi ò sọdún ẹ̀. Ńgbà tí àwọn bá láwọn ò sọdún, ṣé mi máa ń sọdún? Ṣé mi mọ̀ máa ń sọdún? Ṣé nǹkan ti wá? So èmi àti ẹ má jà kí la kọ́ ọdún ara ni. So àwọn kan wà tó pé ẹ máa jọ sọ òótọ́ fúnra wa, bọ́ọ̀bù mi wà tó pé a máa pẹ́ sọ gẹ́gẹ́ bí àwùjọ tá a wà kálàáfíà lè jọba. Ẹ wọ́n lè pé à ń fi ìṣọ̀tá láàfin jọ ń gbé láwùjọ. Báwọn bí kò wọ́n tó pé we just have to tell ourselves the truth. Ẹ pàtàwọn ò tíjú àti sòdodo fúnra wọn, kò sí tó bá ní pé tó bá ní ṣe pẹ̀lẹ́ sìn, ó ní ṣe pẹ̀lú àwọn àtọ́lọ́wọ̀n bá ní kí láwa ni. Ẹ láàrin yẹn, a gbọ́dọ̀ gbìyànjú ká play safe. Ẹ so ká má bá wọn ṣe mùsàlákà níbi ọdún tó bá ti pé ó ní kíni, ó ní èméjì nínú.
Èyí tí ò ní iyèméjì náà for Christians, ò lè ta lọ church o, má ń gba pé a kó náìsì sí wọn nísìn, wọ́n á gbẹ́rù ó di church pẹ̀lú wọn pé kò sí wàhálà yín kọ́ là ń sọ. Ṣùgbọ́n pé ó bá wọn ṣe ń dáadáa, ẹjọ́ jẹun, ẹjọ́ mu, ẹjọ́ ra yín lọ́wọ́, nǹkan ò yé ẹ, ó yé òun, gbà lọ́wọ́ ẹ̀, nǹkan ò yé òun náà wọlé yé kọ́, ẹjọ́ wa kíláàsì ni, student ni yín ni, ẹjọ́ relate dáadáa. Ẹ́ so eléyìí làwọn díẹ̀ díẹ̀ ní òfin Ọlọ́run balẹ̀kẹ́lá tọ́lọ́run bá ṣàlàyé fún Al-Qur'an Karim, léyìí tá a máa fi gbégbé sáyé wa, tá a máa fi nítumọ̀ láàrin àwùjọ, táwùjọ òfin líle mọ́ wa láti gbé sábẹ́ wọn balẹ̀kẹ́lá. Gbogbo tá a ṣàlàyé fún wa yìí, dákun jóyọ àgbáyé sọlọ Ọlọ́run ọba, dákun já lè relate pẹ̀lú ẹ̀báyé sọ́jú Ọlọ́run. La ilaha illallah, la hawla wala quwwata illa billahi al-aliyyil azim.